Àlímọ́ Ṣàdíyà ọmọ Àyìnlá Anígilájẹ́, obìnrin àkọ́kọ́ aláàpálà. Anígilájẹ́, obìnrin àkọ́kọ́ aláàpálà, lè jẹ́ musician, akọrin ọba. Ọ̀nà onídìímọ́dò kó má sùn àtijúbà fagbà wọn láyé ayé wa. Ta ló sọ pápálà àti parun o? Lè sì sọ pápálà àti parun. Ta ló sọ pápálà àti parun o? Lè sì sọ pápálà àti parun. Àwọn tó sọrú ẹ̀ yẹn, wọn ò mọ ohun tán wí. Ẹni tó sọrú ẹ̀ yẹn, wọn ò mọ ohun tán wí. Ẹni mọ̀tàn àpàlà wọn aṣègbòsà mẹ́fà. Àpàlà pẹ̀lú sákàrà ò lè parun. Bí mo ṣe jẹ́ sí olóògbé Àyìnlá Ọmọwúrà, bàbá mi Hájì Kọ́sìlì, bàbá mi, bàbá tó bí mi gangan gangan gangan, kò kí ń ṣe ọmọ ọmọ ni mo jẹ́, ọmọ bíbí inú Àyìnlá Waheed Eégún Magají ni mí. Ọdún náà, ìgbà tí bàbá mi kú, mo kéré, mo kéré. Mi kò sí pé mo ní lọ́kàn pé mo fẹ́ kọrin, àmọ́ nǹkan tọ́lọ́run bá ti sọ pé èèyàn máa ṣe, òun ló máa ṣe. Iṣẹ́ nọ́ọ̀sì ni mo yàn láàyò pé mo fẹ́ ṣe, àmọ́ ẹ̀jẹ̀ ní òórùn kan ọmọ kò tí wá ṣe pé ó wù mí kí n kàn kọrin lásán. Ó tún wá wù mí pé ọ̀tún ti ń kọrin báyìí, òsì ti ń kọrin báyìí, kò tẹ̀ wá sóbìnrin kankan tó lóun kápálà rí. Jẹ́ n break record yìí. Mi dẹ̀ tún fẹ́ kí àpàlà kó parun nílé bàbá mi Eégún Magají. Ìdí nìyẹn tí mo sọ pé àpàlà yẹn, òun ni mo yàn láàyò láti kọ. Àwọn èèyàn tẹ́wọ́ gbà á, nítorí pé àwọn olólùfẹ́ àpàlà ṣì pọ̀ rẹpẹtẹ. Àwọn tó nífẹ̀ẹ́ àpàlà pọ̀, àwọn tó nífẹ̀ẹ́ bàbá mi Àyìnlá Ọmọwúrà wọ́n pọ̀ rẹpẹtẹ. Torí pé mo máa ń rántí pé tí mo bá lọ sí òde eré, àgàgà kò kí ń ṣe orin ẹ̀yẹn gangan náà fẹ́ gbọ́. Ó ní àwọn nǹkan kan tí bàbá mi máa ń pè táwọn èèyàn máa ń sọ pé ògèdè ni, kò dẹ̀ kí ń ṣògèdè, ẹ̀ṣà ni. Tí a bá wá rántí ẹ̀ṣà yẹn nílẹ̀ Yorùbá, tí bàbá mi bá sọ pé àbátálágẹmọ bá dá sóun lórí ṣàǹgbà o, ẹ̀mẹ̀ ìsúnlẹ̀ àná kó tún dalẹ̀ yìí ó lọ, kò kí ń ṣe ògèdè. Àyìnlá sọ pé ìbá bàbá, ìbá yèyé, ìbá wọn tó nílé ayé, mo ṣe bá kí bá mi ṣe. Ìbánigilájẹ́ Àyìnlá tó relé ogbó ọmọ Yèsúfù. Àjàngbòrò gidi kọ́rọ́bọ́tọ́ bí ọkà àgbọ̀nkàn afọ́támọ́dì orin wádìí máa fún ayé bí ẹni àánú ẹjọ́ ṣọ́fọ̀ ni. Kó ń ṣọ́fọ̀ ẹ̀ṣà á ní láti, torí pé àpàlà tó bá ló fẹ́ kàpà, àpàlà yàtọ̀ sí gbogbo orin oríṣiríṣi. Tó bá fẹ́ kọ àpàlà, o gbọ́dọ̀ lè pẹ̀ṣà. Tó o bá pẹ̀ṣà, tó o sọ̀rọ̀ tó dángájíá, àwọn èèyàn lè ní bóyá òun pòwe mọ́yàn ni. Kò kí ń ṣe pò pòwe mọ́yàn. O gbọ́dọ̀ mú àwọn àfiwé ẹlẹ́lọ́ọ̀ kò fi wéra wọn. Yẹn la máa wá combine together, tá a máa ń sọ pé à ń tò pọ̀ tó fi ń dodidi lọ́dọ̀ Aláròyé. Ó ti tó mẹ́ta báyìí. Ìkíní, Àpàlà Gbòde, ìyẹn ni mo ti sọ pé ta ló sọ pápálà àti ìparun ò lè sísọ pápálà àti ìparun. Àwọn tó sọrú ẹ̀ yẹn, wọn ò mọ ohun tán wí. Ẹni mọ̀tàn àpàlà wọn ṣe gbòòsà mẹ́fà, àpàlà pẹ̀lú sákàrà ò lè parun. Àforítúkàsà nílé orin o, àforítúkàsà nílé orin, àṣàbíṣàdọ́là tó gbọ́ pọ́nládé, ẹ jẹ́ ká jó, ẹ máa bá mi yọ̀ nílé orin lẹ́nu Àlìmọ́ Ọmọwúrà, ọmọ táwa Júdà, owó ní kókó. Ẹlẹ́kẹta, ẹ̀yin tèmi, pẹ̀kí ni mo kò, bàrà ni mo yà, bàrà ni mo yà, pẹ̀kí mo kórè. Ẹ̀rí pẹ̀kí ni mo kò, bàrà ni mo yà, bàrà ni mo yà, pẹ̀kí mo kórè. Ọ̀pọ̀ kúkúrú lórúkọ tó ń pè fá. Ọkùnrin gìrìgìrì gìrìgìrì lórúkọ tá ń pè èṣù ọ̀dàrà o. Obìnrin kúkúrú tí ń bẹ lọ́nà ọjà lórúkọ tá ń pa àwọn ìyá mi, ìyá mi yan ọlọ́pọ́n ọdẹ. Gbogbo obìnrin ayé pátápátá, ẹ dákun, ẹ ṣègbè lẹ́yìn mi o. Báyìí la ṣe máa kọrin àpàlà, báyìí la ṣe máa kọrin àpàlà tuntun. Ah, ibi gíga, ibi gíga tó máa ga ju Olúmọ Ẹ̀gbá lọ, òun ni mo ríra mi pé Mo máa wà, mo máa ti wà, kò ṣe pé mo máa wà ni mo ti wà. Bẹ́ẹ̀ ni, kò síbi eré tí ẹ ti pè mí tí mi ò kí ń lọ. Kò sí bí èèyàn ṣe fẹ́ ṣe náà tí ò ní dì kankan lọ́wọ́, àmọ́ alátiṣe ló máa mà ti ṣe ara ẹ̀. Tá a bá ní à ń ṣiṣẹ́ orin, iṣẹ́ orin ó máa ń gbàyè púpọ̀ torí a máa fẹ́ take care ọmọ, a máa fẹ́ take care ọkọ, a máa fẹ́ take care àwọn nǹkan tá a bá ní. So a máa máa wáyè láti inú kan tí kan ò fi ní dì kan lọ́wọ́ ni. Ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà ni mi ò kí ń ni mo máa ń ṣe nǹkan tó jẹ́ pé nǹkan má ní gbàgbé, torí mi ò rò wípé mo lè kọrin lọ títí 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 kí n má rántí bàbá mi. Mi ò dẹ̀ lè kọrin títí kí n má sọ wípé àpàlà iṣẹ́ ni mo fẹ́ máa tẹnu mọ́, torí tí n bá ti kúrò lórí àpàlà, mo ń kọ orin mi o gbogbo ẹ̀, torí pé ojú ti là. Bàbá mi sọ̀rọ̀ kan ló ní báyé bá ń yí ẹni bá kọ̀ tí ò báyé yí, bus stop tó dúró sí bọ́ọ̀sì ẹni ẹ̀kọ́ ni ó gbé. Olúwa ọba Èdùmàrè má jẹ́ ń dẹni ẹni ayé mi àrípàkọ́ ẹ̀ tí wọ́n á ó sọ pálákọ̀rí kọjá. Nígbà tí olórin kan bá dé, olórin oríṣiríṣi ló wà, tí wọ́n bá ń kọ àpàlà nínú orin, tí báwo ni àpàlà náà ò ṣe ní lè kọ orin míì náà nínú orin? A dẹ̀ ti mú oríṣiríṣi nǹkan tó jẹ́ pé ó lè jẹ́ kí àwọn èèyàn náà mọ̀ pé àpàlà ò ṣe kò dúró sójú kan mọ́, tó ti lè fi wà dáńsébù táwọn ọmọdé máa jó. Láyé òde òní, ọmọdé gan ń jó àpàlà ju àgbàlagbà lọ. A máa ti believe pé àwọn àgbàlagbà ayé àtijọ́ ló ń kọ àpàlà ló ń ṣe. Ẹ wo ìgbà tí Àyìnlá ti kú, bàbá mi, ńṣe ló dàbí pé lẹ́ni àbí lánàá òun ló ṣe kú, nítorí pé orin yẹn, ó ní orin tó ń bẹ nílẹ̀ fún mi lọ́dún kan alágòdò mi ò rẹ́ni tó lè kọ́ tán. Orin yẹn wá ṣẹ̀ wá dàbí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ ni. So àwọn ìlù tó ń wà nínú ẹ̀, fújì ni orin Àyìnlá nígbà ayé ẹ̀, torí pé ìlú ẹ̀ gbéra. Àpàlà bàbá mi kò láfiwé, mi tiẹ̀ tí ì rí. Kò kí ń ṣe pé bóyá a fi sọ̀rọ̀ ẹnu àbí a fi sọ pé bá a fi sọ. Mo jókòó, mo wóra mi, mo wo gbogbo àpàlà tí mo ti ń gbọ́, mo rí pé àpàlà bàbá mi, I mean bàbá mi Eégún Magají, ó yàtọ̀ sí gbogbo àpàlà. Fújì ní ká pè láyé ìgbà yẹn, torí pé ijó ẹ̀ bí ìgbà tá a bá sọ pé a fẹ́ jó, kí náà ti ń pè ní. So ọwọ́ yẹn náà lèmi náà dẹ̀ gbé tí mo ti wá introduce àwọn oríṣiríṣi nǹkan sínú ẹ̀. Ẹ máa rí keyboard, ẹ máa rí gbogbo ẹ̀ lọ́tùn lósì, so that ìwọ tó fẹ́ jó máa rá mọ́, wàá jó gbé body. So àmú gbogbo ẹ̀ join together. Gbogbo ibi náà ni máa ti ń sọ. Ọjọ́ tínú mi dùn jù láyé mi nínú iṣẹ́ tá à ń sọ yìí ni o, torí ẹni tó rókun, tó lọ òkun, tó lọ ọ̀sà, tó bá tó fo torí ẹ̀ gbá gbogbo ẹ̀, tó gbá gbogbo ẹ̀, á wò pé kí ni mo fẹ́ ṣe báyìí. Ọjọ́ tínú mi dùn jù, ọ̀dọ̀ Máyégún ni, K1 The Ultimate. Ọjọ́ dáadáa lọ́jọ́ náà. Bàbá mi kábíyèsí ọba Àkámọ́ Olúńlá, nítorí àwọn náà ń ṣọdún 10. Bàbá ní Ọmọwúrà, ó máa wá kọrin bí èmi lọ́jọ́ tèmi. Bàbá mi King Sunny Adé, àwọn náà lọ́jọ́ tiwọn. Ọjọ́ tí K1 wá fẹ́ play tiẹ̀, wọ́n ní mo fẹ́ gbà award, mo bá lọ. K1 bá ní ọmọ ẹ̀yìn, ṣé o lè wọ aráyè wá play fún mi fún birthday mi? Mo kọ́kọ́ bojú ẹ̀yìn pé àbí èèyàn mi wà lẹ́yìn mi tí wọ́n fẹ́ sọ kí lèmi fẹ́ kọ lọ́dọ̀ K1. Ọjọ́ yẹn dùn mí dùn débi pé wọ́n dẹ̀ ní dúró, wọ́n dẹ̀ bí bàbá sọ́mọ. Mo dẹ̀ dé party náà, èmi náà gara àti ní alápàlà. Wọ́n ní ṣe orí wo ló fẹ́ kọ fún mi? Àmọ́ ní ìtẹ́ bá fẹ́, alápàlà làwọn fẹ́. Mo dẹ̀ débẹ̀, mo dẹ̀ proof pé ọmọ kan ni mí, èmi náà bá gara. Àná ìjọjọ́ yẹn ẹ rò pé daddy mi wojú agbo ni. Mo bá bẹ̀rẹ̀ kínní ìyàwó yìí tí mo bẹ̀rẹ̀ sí ní kọrin, tí mo bẹ̀rẹ̀ sí ní mo yẹn ń jù ní mo ń jù ní mo ń ju Àyìnlá yẹn, mo á ń wà níbikíbi tí níbi táwọn Àyìnlá yẹn sápamọ́ sí àwọn ètò bẹ́ẹ̀ náà ní K1 tó ń jó. Wọ́n jẹ́ kí n ríra mi gba àwọn àgbààgbà olórin, àwọn Làtí Alágbádá, gbogbo wọn pátápátá wọ́n wà bẹ́ẹ̀ jọ yẹn. So inú wọn ń dùn pé ah no, ah obìnrin, irọ́ irọ́. So inú mi dùn. Ọjọ́ tí mo tún wá ríra mi pé àyẹ̀wò èmi ti fẹ́ fi iṣẹ́ yìí lẹ̀ o, mo fẹ́ fi iṣẹ́ yìí lẹ̀, torí èmi máa ní ọ̀wọ́ kókó náà fi ń wọ̀gì tẹ́lẹ̀. Tí àwọn boys bá ti fẹ́ bò mí, máa ní kí ni wọ́n máa ro tí daddy mọ́ mi lára, wọ́n dẹ̀ máa rò mọ́ mi lára. Àmọ́ ńgbà tó máa yá tán rí pé wá a lè rò mọ́ ẹ lára, bó ti tó kí wọ́n náà máa wá gbọ́dọ̀ jẹ́ wa náà ń gba owó òta ní ti lọ ká san owó òta, àmọ́ kò tí ì sí kinní náà.
Wọ́n sì ń fi ọ̀wọ̀ náà wọ́n fi ó wá sú mi. Mo ní ẹ wá, èmi ò ṣe kinní mọ́. Wọ́n ṣe Mushin Day ní bá lọ. Mo kọrin tán, mo ti ṣe bí ọmọ Àyìnlá, mo gara lójú agbo. Nígbà máa lọ lódì lálẹ́ ni làwọn táwọn yìí bá dé. Ọjọ́ yìí mo sunkún, bàtà mi wọ́n já, mo kó dání báyìí, mo kó dání báyìí ni. Mo wá ń délé, mo ní mi ò kọrin mọ́. Àwọn èèyàn ní ṣé nítorí nǹkan kékeré tó rí ló ṣe lóò kọrin mọ́? Ah, ó máa ṣe máa rí ìtọ́jú bẹ́ẹ̀ lọ mílẹ̀ má jẹ́ ń rí, èmi ò tiẹ̀ ṣe mọ́. So kí n tó wá wò pé ẹ̀wà náà bí ẹ kémi náà ṣe bí Àkànlá, ṣe bí mo ní mo fẹ́ jọ Àyìnlá ni. Ó lóun Alájí Kọ́sílẹ̀, èmi lémi Alájà Kọ́sílẹ̀. Ó ti lọ kí n Kọ́sílẹ̀ mọ́ gbogbo ọ̀rọ̀ bá ti ṣe yìí, kémi náà ṣe ha. Ẹ wo, ẹ má jẹ́ àsọ̀rọ̀ jù. Ìmọ̀ràn mi tó wà, ìmọ̀ràn tó wà lẹ́nu mi fún àwọn olórin, kò sólórin kéékèèké tó àwa kéékèèké, òun ni ká sọ wípé àní tẹ aṣọ àgbà mọ́lẹ̀, ká bọ̀wọ̀ fágbà. Tá a bá ti bọ̀wọ̀ fágbà, àwọn aṣíwájú wa náà wọ́n á fà wá mọ́ra, nítorí pé ọ́nìbọ̀mọ̀ ò bá tàn á bá rọ̀bá. Tá a bá fi dídẹ́ èmi ò lólódì kankan nínú eléré, torí pé mo believe pé mo nígbàgbọ́ pé èmi ni mo kéré jù. Àtolórin tó ń bọ̀ lẹ́yìn, àtolórin tí mo bá, àtolórin tó ṣe tó ń ṣẹ̀ṣẹ̀ fẹ́ bí, èmi lèmi kéré jù nínú wọn, torí ibi tó ní kálukú ti bù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So tó o bá ti nítẹríba fún àwọn tó jẹ́ aṣíwájú, tí o dẹ̀ ṣe nǹkan tó lẹ́tọ̀ọ́ lásìkò, Ọlọ́run á gbà fún yàn.